Ìlú Ilé Ogbó ni là ń wọ̀ lọ yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ilé Ogbó là ń wọ̀ lọ yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìlú ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì, ẹ̀gbọ́n mi pàtàkì pàtàkì, Alhaji Akeem Ọmọọba Oyèyẹmí. Ìlú ọ̀rẹ́ mi ọ̀rọ̀ orin. Àwọn yẹn wà ní ìlú Ìlọrin. Ilé Ogbó ni là ń wọ̀ yìí. A gba Kúta wọlé, a wá fẹ́ lọ sí ààfin Ilé Ogbó. Kúta la gbà wọlé, ní èyí tó ṣe wípé kì í ṣe ọ̀nà tó wọ̀ láti ọ̀nà Òṣogbo àbọ́nà tó ń bọ̀ láti Ìwó kọ́ la gbà wọlé. A ti dé Kúta, àwa gba Kúta wọ Ilé Ogbó. Ilé Ogbó náà là ń lọ yìí. Ìlú ọ̀rẹ́ mi Ibrahim Ali tó jẹ́ akọ̀wé bàbá wa Olúwo tilẹ̀ Ìwó. Ká rọra mọ bá ṣe rọra yà bábílà lọ torí bí ìjálẹ̀ díẹ̀. Inú ìgboro ìlú la wà yìí. A sì ní ẹ̀yìn. Ilé Ogbó pààlà pẹ̀lú ìpínlẹ̀, pààlà pẹ̀lú ìlú Ìwó, ó sì pààlà pẹ̀lú Kúta àti àwọn ìlú míì. Ṣùgbọ́n Ilé Ogbó ó súnmọ́ ìlú Ìwó púpọ̀. Ó súnmọ́ ìlú Ìwó púpọ̀ Ilé Ogbó. Pé ibi tí àwọn èèyàn ti ń dàgbà tí wọ́n ti ń dogbó la pè ní Ilé Ogbó. Mo rò pé ọ̀rẹ́ mi ti ṣe ìwé ìtàn ìlú Ilé Ogbó yìí, Ibrahim Ali, ní ìwé tó dáa tó sì sọ nípa ìtàn ìlú Ilé Ogbó. Èyí ò lè jẹ́ ìṣòro fún wa lára ìlú tí a ti rí ìwé ìtàn ìlú tí wọ́n ti ṣe, tó sì pé ọmọ ìlú ló ṣe é, tó sì gbìyànjú púpọ̀. Ó ní ìlú Ilé Ogbó náà ni a wà yìí tí à ń fi hàn wá. Inú ìgboro ìlú Ilé Ogbó ni la wà yìí. Tá a bá ti dé ọwọ́ ìsàlẹ̀ ńbẹ̀ nísìnyí, a rí ìkóríta mẹ́rin. Ibẹ̀ láti lọ jáde sí títí ọlọ́dà. A fi ojú ọ̀nà hàn wá tí wọ́n ṣe lọ sílùú Ìwó. Èyí tó ṣe mí léèmọ̀ ni wípé wọ́n ní ọmọ Ilé Ogbó ilẹ̀ ni tó ṣe ojú ọ̀nà. Ojú ọ̀nà wa dáa débi wípé láti ọdún kan sẹ́yìn tó ti lé lọ́dún kan ti lọ bí ọdún kan àbọ̀ báyìí tí wọ́n ti ṣe ọ̀nà kò yín jẹ. Ọ̀pọ̀lọpọ̀ míì tí àwọn tá a lá ń ṣèjọba ń ṣe gan-an, ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ ni ló ti bàjẹ́ tán. Ojú ọ̀nà ń dáa púpọ̀, ó nípọn. Ojú ọ̀nà náà láti fẹ́ já sí. Ọ̀nà tó dáa púpọ̀ lójú ọ̀nà ni. Láti ìgbà tí wọ́n ti ṣe ọ̀nà ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀ náà ní ibẹ̀ láti wọlé. Ọ̀nà yìí ò yín jẹ. Ọdẹ náà lágbàdé ààfin ọba wa Ilé Ogbó. Iná ni ó sì tún lọ sí Ìwó. Ọ̀nà yìí ló lọ sí Ìwó. Kò sí láti bí dé Ìwó, ilé náà láàkàn. Kò sí igbó kankan, dẹ́ndẹ́n kankan. Ilé ni gbogbo ní ọjọ́ ọjà ni. Lọ́dọ̀ àpá ńlá wọn ẹ̀dá pé wọ́n pa àtẹ̀síwájú ojú ọ̀nà nu bó ṣe lọ́nu ojú ọ̀nà gbà. Ààfin wa la ti dé yìí. Ààfin wa la ti dé yìí. Tá a bá gbàgbé, a ti wá síbí dáadáa, ṣùgbọ́n a ti ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú kábíyèsí. Ààfin olú Ilé Igbó nì tó ṣe wípé wọ́n ṣe ààfin náà, wọ́n ti tún ṣe tó ṣe rikindi, tó dùn ún wò, tó sì fojú rí. Náà ni wípé àwa ara wa náà látúnlù wa ṣe la fi ń kí wa kú àbọ̀ sí Ilé Ogbó lórí ìkànnì yín, ìkànnì wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn olóyè Laji Abbas tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Ẹ ṣé gan ni. Ààfin ìṣẹ̀ǹbáyé Ilé Ogbó la fi hàn wá yìí. Ojú tó lé wàá gbà ọ́. Ààfin náà fẹ́ tẹ̀lé bàbá wa débi hospital tá à ń sọ jẹ́ ń lọ́ọ̀kì mọ́tò lọ́ọ̀kì ẹ̀.
Ilé bàbá wa rèé. Ẹ rí i pé àwọn akẹ́kọ̀ọ́ bàbá wa mú báyìí ní hospital tá à ń lọ ní bàbá fẹ́ fi
Ọ̀gá rẹ̀
Á lọ wò sá. Bẹ́ẹ̀ ni. Ṣé àjò lẹ́yìn tá a kúrò ní ààfin ọba wa olú ilé igbó tá a sì fi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn táwọn èèyàn pè káàkiri àgbáyé. Ààfin ni a ti kúrò yìí. Tẹ bá ń wo ààfin la ti kúrò báyìí. Ilé ìgbé bàbá wa kábíyèsí ilé ní àwọn èèyàn. Bàbá lè mọ̀ wípé àwọn ọba tí wọ́n fẹ́ ìlọsíwájú fún ìlú àwọn ni kábíyèsí wa, torí wípé wọ́n lè kọ́ irú eléyìí sí Èkó, wọ́n lè kọ́ sí Ìbàdàn, wọ́n lè kọ́ sí Òṣogbo, àmọ́ wọ́n kọ́ sí ìlú Ẹ̀gbá, wọ́n tún àkókò ṣe tán, wọ́n tún kọ́ ilé ìgbé pẹ̀tọ́ tá a bá tún wá o, tá a bá tún fẹ́ gba àlejò, ilé ìgbé ní ti bàbá wa Olú Ilé Ogbó Ọba Habib Àgbájé, ilé ìgbé wọn ni. Ó má dàbí àsọjù, ẹ jẹ́ ká lọ wo ilé ìwòsàn tó ṣe wípé wọ́n ti ń fún àwọn ọmọ ìlú ní oògùn lọ́fẹ̀ẹ́. Ní báyìí, a fẹ́ lọ wo ilé ìwòsàn yìí tó ṣe wípé bàbá wa ni wọ́n fi sílẹ̀ fún ìlú. Bàbá ń wò ó, àkọmọ̀nà iná nìyẹn, Ilé Ogbó Medical Center. Bàbá wa ni wọ́n fi sílẹ̀, bàbá wa pàtàkì fún ìlú pé ká máa ṣe ìtọ́jú ọmọ ìlú kí wọ́n sì máa gba ìwòsàn àti oògùn lọ́fẹ̀ẹ́ níbẹ̀. Ó ní eléyìí nítorí pé ìlera ìlú ó ṣe. Tó èlò tẹ bá wò ẹ bá ń fi ó rí i pé tábìlì nu kì í ṣe pé bóyá kì í ṣe ibi tí wọn ò lò tábìlì nu á rí i pé àbúrò pé bóyá wọ́n jáde gan ni. Tá a bá ń sọ fún wa o, ìlọsíwájú ìlú, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọba wa, ọmọlé igbó tí ń bẹ nílẹ̀ yìí, ọmọlé ogbó tí ń bẹ lẹ́yìn odi àti gbogbo ìlú tí ń bẹ ní agbègbè rẹ̀, kí ìlọsíwájú kó bàa lè bá ìlú lápapọ̀. Títí ìgbà tá a tún pàdé o, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn Ìbàdàn ni.
Oya, oya.
Àfà bàbá bàbá, ẹ máa ṣe dáadáa, ẹ máa ṣe jẹ́jẹ́ bí o.
Olúwéré tí ò sí rẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá.
Olúwéré tí ẹyọ kan tí ń bẹ gbogbo ilẹ̀ Yorùbá ní.
Ní kò sí mi.
Lẹ́yìn tó wà nílé ogbó wa ẹ̀. Ẹ máa bọ́ ìdí rẹ̀ bàbá wa. Èwo leléyìí tó láì tó lè àwọn ọmọ ẹ̀. Bọ́ bàtà.
Kábíyèsí nìkan ló láǹfààní àti dé ojú Àwọn tí wọ́n máa bọ rẹ̀, tí wọ́n máa gbà sọ̀, ṣùgbọ́n téèyàn bá fẹ́ ṣèwúre tó bá ti dé bí yóò máa ṣèwúre rẹ̀ lọ.
Kábíyèsí. Ẹ máa bọ̀ bàbá wa, bá kàn bàbá méjì ọmọ bọ̀ torí ká fi ọ̀rọ̀ wérọ̀. Gbogbo pẹ̀lú àṣẹ bàbá wa náà la ṣe wá, kábíyèsí la ṣe wá.
Gbà lọ́gùn àṣọlá.
Ọrẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ ní ọrẹ̀ yìí kò pé méjì gbogbo ilẹ̀ Yorùbá.
Ọrẹ̀
Ọrẹ̀ kókó. Ẹ bó la ẹ ṣe mọ̀ pé kò pé méjì ilẹ̀ Yorùbá?
Ẹ ọrẹ mi kò sí lómi ìtẹ́gbẹ́ lè rí ọrẹ.
Òkè oní ibi tí ń jẹ́ ọrẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́ tí wọ́n wí pé àìfọmọ rẹ̀ bọ rẹ̀, igi tó ń já rẹ̀ rèé, títóbi Ọlọ́run. Ẹyọ kan tó wá wà ní gbogbo ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, tí ò sẹ́ni tó lè ṣètàn rẹ̀ bó ṣe wà yìí.
Ní gbogbo Nàìjíríà tún ni
Gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ibi Yorùbá bá gbé wà láyé, kò sí.
kò pé méjì.
Bẹ́ẹ̀ni.
Àìfọmọ rẹ̀ bọ rẹ̀, ọmọ rẹ̀ ọ̀hún rè. Èmi náà dọmọ rẹ̀ lónìí o, ojú tó lé mo dọmọ rẹ̀ lónìí, ẹ má fi mí bọ rẹ̀ o.
Àbí o. Ọrẹ ò gbé yìí, ọrẹ náà ò gbé yìí, yóò gbé yìí.
Mo dọmọ rẹ̀ lónìí o. Ilé o tá a bá sọ, á rí i pé ìlàkàkà wa ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti máa ń kọjá, àwa kàn rí pé ẹ̀ta aṣọ nígbà tí sẹ́ẹ̀ wáyé òsì tí ìkan ìlú kò jálè sọ pé fẹ́ ẹ̀
Àwa ká taṣọ mọ́ bó ti gbé wá nìyẹn.
bẹ́ẹ̀ bó ṣe wà lára rẹ̀ ni wọ́n kàn ẹ̀ kàn bá ń bẹ̀ náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, tó bá ti dọdún, òun sì tún ta sí i.
Títóbi Ọlọ́run, àìfọmọ rẹ̀ bọ́ rẹ̀, igi ọ̀rẹ́ ojú tó lé, ojú tó lé.
Lóògùn ọ̀fẹ́. Àwọn ọmọ rẹ̀ ẹ gbọ́dọ̀ sí wà fún ẹ.
Ọba ló máa ṣe gbéraga bá bá dé Ìbàdàn, ọba ló máa ṣe gbéraga Ìbàdàn pọ̀ ọ̀rọ̀ rẹ̀ tó ìní o.
Mo rọ́ rẹ̀.
Ìlàfẹ́ pé ká máa jáde ká sì máa ṣèwádìí torí wípé àwọn nǹkan kan ń bẹ ohun tó jẹ́ nǹkan ìṣẹ̀ǹbáyé, ara rú ẹ̀ la tún rí, torí pé ojoojúmọ́ tá a bá ti ń jáde ilá máa kẹ́kọ̀ọ́ sí i. Ìní àwa máa ń gbọ́ pé àìfọmọ rẹ̀ bọ rẹ̀, àwọn mọ̀ pé ohun tó ń jẹ́ ọrẹ̀ ń bẹ, ọrẹ̀ la dúró ó sì lẹ́yọ kan ṣoṣo tó wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà àti ní gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Tá a bá wá ra wa, tá a bá mọ̀ pé ọrẹ̀ ń bẹ nílùú wa tó jẹ́ ojúlówó àfojúdá báyìí, ẹ lè kàn sí ààrẹ òpìtàn yín, olùkọ́ àgbà.
Àwọn lè kàn sí kẹ́kẹ́ wá káwa náà lọ wò.
Ṣùgbọ́n àwọn bàbá ní tẹ́ bá kàn sí wa, àwọn náà lọ wò ó pé ṣé ojúdá rẹ̀ ní lóòótọ́. Àmọ́ o, láti jọ́ táyé ti dáyé wọn láwọn ò tí ì gbọ́ pé kankan wà níbì kankan. Ìkòkò èwo lélẹ̀ bàbá wa?
Omi ọrẹ náà ló máa ló wà ńbẹ̀ tí wọ́n fi máa tu àwọn èèyàn la.
Omi ọrẹ ni. Ẹ̀ ṣé a lè débẹ̀ bàbá wa?
Tá a bá ń bẹ̀ láǹfààní àti ká káàbù ká káàbù fún yín kẹ́ ẹ náà ẹ fi pawọ́ pa ẹsẹ̀.
A bá ń bẹ̀, ẹ bá sáwọn omi ọrẹ fún wa. Bó tiẹ̀ kọ́kọ́ fún ni.
Àbí o tí ò sí wàhálà kankan, ṣé ìwọ náà gbà ń bẹ̀?
Ojú tó lé, ojú tó lé mi.
Ẹ jẹ́ n tẹ́wọ́ kan báyìí.
Ọlọ́run mọ̀ fọ́ mú kámẹ́rà. Ìdínú o, Ọlọ́run ọba ṣẹ̀dá ìlọ́mọ ìdí tó fi gbé àwọn nǹkan kọ̀ọ̀kan kalẹ̀ sí àwọn ìlú kan.
Omi àmì
A rí pé a ti fi igi ńlá hàn wá ní Amérè, a ti lọ sí Ṣùgbọ́n Erédò, a ti lọ sí Ògúndìgbàrú, a ti lọ sí Òkè Sóbí, a ti lọ káàkiri báńbáńbáńbá nílẹ̀ Yorùbá tó ṣe pé a máa ń fi àwọn nǹkan àmì hàn wá. Èyí tọ́lọ́run fún wọn tó jẹ́ nǹkan tó ṣe pé kò pé méjì nílẹ̀ Yorùbá. Tí wọn náà bá fẹ́ wá, iná ní igi ọrẹ̀. À ń gbọ́ lóòótọ́ nípa kì í fi ọmọ rẹ̀ bọ rẹ̀, a mọ̀ wípé ọrẹ̀ ń bẹ àti pé bó ṣe rí nù. Tó mo dúpẹ́ o lọ́wọ́ gbogbo èèyàn ìlú Ilé Ogbó, ọmọ bíbí ìlú Ilé Ogbó nílé àti lẹ́yìn odi, àti ọba wa, ọba Àbíbù Àgbájé tí wọ́n gbà wá lálejò. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, ààrẹ Lájí Àbáàsì ló kí wa yé pé a pàdé láyọ̀ o. Mo tún kí wa lẹ́ẹ̀kan sí i, a sì wà ní ìlú Ilé Ogbó àti ìkú òníbẹ̀. Nígbà tá a wà ní ààfin lọ́dọ̀ bàbá wa olú Ilé Ogbó, ọba Habib Adétóyè Àgbájé, bàbá sọ fún wa yí pé lára ìlọsíwájú tó ń bá ìlú lásìkò tàwọn ẹni tí ẹnjìnìà Lánrè Adélékè tó ṣe wípé wọ́n wò sùnsùn tí wọ́n mú ìlọsíwájú bá Ilé Ogbó. Ẹ wo ibi tí à ń wò yìí, lọ gbé láti ìta ojú ọ̀nà ibi tá a gbà wọlé nù fi mí ọkọ̀ tí ń bọ̀ fi hàn wọ́n. Ojú ibi tá a gbà wọlé, ẹ bá mi gbé padà báyìí, máa gbé bọ̀ báyìí. Ibí yìí ni stadium tó jẹ́ ti ìgbàlódé tí wọ́n fẹ́ kọ́ síbí. Àwọn FIFA yìí ni wọ́n wá ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ wípé a èyí tá a rí tọ́ ìyàwòrán rẹ̀ ipò fẹ́ gbé kalẹ̀, nǹkan ńlá ni tó ṣe wípé ó lè má pé méjì ní gbogbo Áfíríkà. Ìní stadium ńlá tí wọ́n fẹ́ kọ́ síbí tó ṣe pé gbogbo eré ìdárayá ni ló máa wà níbẹ̀. Ìní wípé báwa náà ṣe ń wò ó, ẹ jẹ́ á máa rántí ilé, ẹ jẹ́ á máa rántí ilé, ká sì máa rántí ọmọ ẹni táwa ń ṣe wípé ìlọsíwájú ìlú, ìdàgbàsókè ìlú, ó kan gbogbo wa ní. Kì í ṣe pé ká kàn máa sọ ìtàn bí kò ṣe ká máa fi ìlú hàn wá ayé àti àwọn nǹkan mèremère tó bá gbà mu tá a lè mú bá ìlú. Ẹ rí i pé iṣẹ́ wọn ń ṣiṣẹ́ níbẹ̀, iṣẹ́ ò dúró, wọ́n ń ṣiṣẹ́ kárakára níbẹ̀ ni. Mo bàbá wa, sáré ilẹ̀ tá a wà yóò tó sáré ilẹ̀ 300 sáré ilẹ̀, 300 acres of land ni wọ́n kọ́ stadium.
Dáadáa lọ sí 100 acres.
Eléyìí ó jẹ́ airport.
Ó tún ní airport.
Gọ́ọ̀fù wà.
Gọ́ọ̀fù wà bẹ́ẹ̀. Ilẹ̀ ilé ogbó náà wọ́n sì gbélé ìsìn báyìí. Iná ilẹ̀ yìí tẹ̀ ń béèrè wípé tẹ bá fẹ́ dá oko, ẹ wo ilẹ̀ bó ṣe lọ. Ilẹ̀ oko ń bẹ o, bí bàbá wa ṣe sọ fún wa láàfin nígbà tí à ń ṣe ètò, ilẹ̀ oko ń bẹ tẹ bá fẹ́ dá oko. Èmi báyìí ilẹ̀ náà ló tún lọ lọ́wọ́ ọdún lókè lọ́hùn.
Àwa la ní lọ́la. Ìlú Fawala Express.
Tó fi lọ já express tó lọ sọ́nà Òṣogbo lọ́hùn. Èmi ká dúpẹ́ o lọ́wọ́ ẹnjìnìà Lánrè Adélékè tó ṣe pé ọmọ ìlú Ilé Ogbó ni wọ́n, tí wọ́n sì wáá ṣe nǹkan ohun mèremère sí ìlú abínibí wọn. Wọn ò gbé eléyìí lọ sí Ìbàdàn, wọn ò gbé lọ sí Èkó. Wọ́n wò ó pé ìlú ẹni nílùú ẹni, ilé ẹni nílé ẹni. Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ o. Ẹ rí wípé iṣẹ́ ń lọ lọ́tùn lósì ni láti lè mú ìdàgbàsókè bá ìlú. Nígbà tó bá yá, tí ilé igbó bá di ọjà, tí gbogbo aráyé bá wá ń ná, ẹnìkan iná ní tẹ̀lú tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ń wá. Ẹnìkan lọ́lọ́run ó tún gbé dìde. Ọlọ́run gbé ọba wa Habib Adétóyè Àgbájé dìde, olú ilé igbó. Ìdí nìyí tó ṣe wípé àwọn ọmọ ilé igbó wọ́n fi ń wá. Gbogbo ìlú ilé ogbó iná ni ẹnjìnìà Lánrè Adélékè. Ọlọ́run jẹ́ kí bàbá yìí ó pẹ́ fún wa o. Bí wọ́n ṣe ń ṣe yìí, Ọlọ́run ò ní jẹ́ kó rẹ̀ wọ́n. Ọlọ́run ò ní fún wọn ní kúkúrú ẹ̀mí. Ẹ̀yin náà wo nǹkan. Pápá ìṣeré yìí ni wọ́n ń ṣe lọ́wọ́ yìí. Pápá ìṣeré yìí ni wọ́n ń ṣe lọ́wọ́ yìí. Ẹ rí pé àwọn èèyàn tó ń bẹ ń bẹ̀ ṣùgbọ́n mo rò pé àwọn ìlú èbó ni wọ́n fẹ́ gbé bì.
Àwọn ibi tí wọ́n kàn tó máa train lásán lélẹ́yìí, wọn ò tí ì sí standard.
Ibi tí wọ́n ti tẹ̀sí máa gbáradì ní.
Training field lélẹ́yìí.
Ilẹ̀ náà lọ lọ́dẹ gbogbo bíi.
Ó lọ
Jáde sí títì lọ.
Já títì lọ́hùn, títì ní ọ̀nà ọlọ́dà tẹ̀tọ̀ lọ́hùn.
Ó bá ń filẹ̀ hàn wọ́n. Àròpin rẹ̀ báyìí o.
Ẹ lè rí.
Ó jìnnà sí. Ẹ tún da free wọn lẹ́yìn lọ́wọ́.
Ibi tí wọ́n ṣe ó kò lọ́ọ̀kan yẹn, gọ́ọ̀fù ni wọ́n fẹ́ kọ́ bẹ́ẹ̀.
Máa wọlé sí academy báyìí by October this year lọ́mọ máa sí academy wọn.
Àwọn tó
October oṣù tí ń bọ̀.
Oṣù tí ń bọ̀. Throughout Nigeria wọ́n dẹ̀ ti.
Èmi náà mọ̀ ọmọ mi wá.
Ṣé èmi náà ni wàá máa gbá bọ́ọ̀lù báyìí ni?
Èmi náà lè gbà. Èmi náà mọ̀ ọmọ mi wá. Àyẹ̀ mọ̀ ọmọ mi wá. Bàbá mi ní ẹnjìnìá Adélékè jàre.
To the extent pé wọ́n ní oúnjẹ táwọn ọmọ máa jẹ yàtọ̀ sí oúnjẹ ará ìgboro.
Lóòótọ́.
Àwọn ọmọ yẹn.
Ojú tó lé, mo ti dọmọ ilé ogbó.
Lóògùn ọ̀fẹ́.
Ilé Ìbàdàn mọ́. Bàbá mi Olúbàdàn ò ní bínú.
Ilé náà lọ wá.
Ilé ni bẹ́ẹ̀ ni.
Mo ti dọmọ ilé ogbó lọ.
Ṣé bọ́mọ Ọ̀yọ́ kan náà ni?
Ilé náà ni.
Tàbí?
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa ní bí àwọn bàbá wa ní ẹgbẹ́ ní Ìbàdàn.
Àbí?
Nígbà tó pé Ìbàdàn ìlú gbogbo wa ìlú gbogbogbò ní ẹsẹ̀ kìíní nìyẹn kọ́mọ̀jẹ̀ pé bóyá bí à ń parọ́.
Tá a lè rin orí rẹ̀ yìí tẹ̀ ń ṣiṣẹ́.
Ṣáà lè kọjá. Ẹ kú iṣẹ́ o. Bí ẹran ní ẹbí.
Ṣé bí màlúù?
Fífà ní kó wá.
Fífà ní kọ́ wa.
Fífà fífà.
Fífà. Ní kò gbé ẹran wá. Ṣé kíkiní yóò fi lè dàgbà náà ni?
Ẹ náà ní yóò tètè ráàyè ìwà yìí. Ó ní iṣẹ́ fertilizer rẹ̀. Tán bá ti wá ṣe tán báyìí. Tán bá ti ṣe tán báyìí nísìnyí, wọ́n ṣẹ̀ṣẹ̀ tún fi kíní kí gbogbo ẹ̀ lọ ká tó wá ṣẹ̀ṣẹ̀ gbé machine wá ká tó kọ̀ tí gbogbo ẹ̀ lọ.
Wọ́n gírè ẹ̀, wọ́n kì mọ́lẹ̀. Kí wọ́n wá gírèsì ẹ̀.
Ọ̀gá o, ọ̀gá o, standard ni o.
Standard.
Ìjú bá ń lọ. Nígbà tí ó mú eré ilé akọ́lé ní òsè. Standard ni ó rọ́pò rẹ̀ ni. Ó wò náà pé.
Ìtẹ́yìn náà ti dá.
Tó ilé o, Yorùbá ní pé yiniyini kẹ́ni ṣèmíì. Bá a ṣe ń dúpẹ́ o lọ́wọ́ bàbá wa ọba Habib Adétóyè Àgbájé Adétóyè ṣe àyìnlá làwọn pè Adétóyè Adétóyè ṣe Àgbájé.
Adétóyè. Kò pè mí lánàá, ó
Bá a ṣe ń dúpẹ́ lọ́wọ́ wọn fún gbígbà tí wọ́n gba ikọ̀ ìtàn Yorùbá lálejò, iná là ń dúpẹ́ lọ́wọ́ ẹnjìníà Lánrè Adélékè.
Ọmọ ìlú Ilé Ogbó. Ẹ rí i pé àwọn bàbá wa tẹ̀lé wa wá láti wá jẹ́ kí gbogbo àgbáyé kí wọ́n rí àrà tí ọmọ bíbí ìlú Ilé Ogbó tí wọ́n ń dá sí Ilé Ogbó. 300 acres of land ni wọ́n fi lẹ̀ láti fi ṣe eléyìí fún ìlọsíwájú ìlú. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ìlú, ká dúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo ọmọ Ilé Ogbó tó ṣe pé wọ́n pawọ́pọ̀. Bẹ́ẹ̀ lómi ìfẹ́ fẹ́ gbé nǹkan oríire báyìí wá sílùú, àwọn ò lè filẹ̀ àwọn lẹ̀ o, àwọn ò lè ṣe kinní kan o, ẹni wọ́n mọ̀ wí. Tá a bá dẹ̀ wo Ogbó lẹ́ lọ, á rí i pé aginjù aginjù ni. Torí náà, lórúkọ bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, mo fi ń kí ọba wa Ilé Ogbó, mo dẹ̀ ń kí ẹnjìnìà Adélékè Lánre. Títí ìgbà tá a tún pàdé, ìlú Ilé Ogbó ò ní bàjẹ́ o. Aboyún ilé yóò mọ bí wẹ́rẹ́, Ilé Ogbó yóò mọ tùbà, yóò mọ tùsẹ̀. Yàwá àwò tá a fẹ́ fi hàn gbogbo ayé, ojú gbogbo wa ní òrì o, ò ní sídì lẹ́yìn wa. Ẹni tó bẹ̀rẹ̀ rẹ̀ ní ó parí rẹ̀. Ẹ ṣé o.